That's my baby. You're welcome.
Am I dreaming?
Màá lálejò ńlá.
Àlejò ńlá, ṣé wọ́n fẹ́ wá sùn ni? Àwọn àbúrò ẹ̀ ṣé wọ́n tún fẹ́ wá sùn?
Ilé ti ta wèrè bọ́.
Wèrè máa lọ mú tó rọ̀kẹ́.
Ọmọ yìí bà nǹkan jẹ́ mọ́ mi lára. Wàláì fótó yìí ó sunwọ̀n gan ju bí mo ṣe ń wo yín físíkà lọ.
Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ pọ̀ nínú ìran yín, á jẹ́ pé short one òní yẹ́ ẹ̀ ṣì wà, nítorí pé ìwọ yóò kì í ṣe ọmọ sample mi.
Mo mọ̀ pé ìyáálé ẹ ó wà nílé, ó wà nílé ni mi ò ṣe fẹ́ pìkẹ́.
Olóyè gbogbo ní ẹ̀kọ́ máa pè mí, èèyàn Bílíkìsù máa la mi lọ. Èèyàn Alexandra Matete.
Mo ní mi ò fẹ́.
Kí ni mo bá tó pè mí yẹn?
Mo ní Bobrisky àgbẹ̀.
Ìwọ bọ̀bọ̀ ìṣorí burúkú ni wọn.
Bobrisky ni ó kàn jẹ́ pé low budget Bobrisky.
Olórí burúkú ara bàbá Sùwé tó stop downloading at 20%.
Èmi àti bàbá mi ń sọ̀rọ̀, o kàn déédéé oníkọ́tẹ̀lé wọlé.
Máa lọ sílé ọkọ ẹ. Ìwọ ló mọ̀.
Daddy.
Dọ́tà.
Bóyá wà lọ́ọ̀mì, dókítà ló prescribe ẹ̀. Mo máa mú mẹ́rin láàárọ̀ kí n lè fi ṣí ṣáàkì. Inú mi á open láti jẹun. Èso condom lẹ́fẹ̀ẹ́ rà tẹ́ ẹ̀ ń wíṣù lórí ẹ̀.
Ìgbà tó ń sọ pé kí ẹ kó jáde náà because fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà ìyàwó Sàrà kúkú ni ẹ.
What?
Yes.
Àlàáfíà máa.
Àlàáfíà fẹ́ni tó ń bọ̀.
Ẹ̀yìn lẹ́sìn ní lè ṣe.
Mo dẹ̀ fẹ́ jẹ́.
Kò ní yẹ, kò ní yẹ, òkò lẹ́yìn méjèèjì máa jọ ṣe pọ̀ bóró kórí burúkú ń jà ìbámu náà.
Odindi ọjọ́ 3 gbáko ni mo fẹ́ máa fún ẹ tí ò ní lábàámọ̀.
Ó fẹ́ pàdé ọkùnrin kan tà ń bẹ̀ yẹn.
Ọkùnrin?
Yes.
Kí ni ó pa yín pọ̀? Kí ni business ò lẹ́jọ́ fẹ́ ṣe?